أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. والصلاة والسلام على أشرف خلق الله محمد بن عبد الله وعلى آله وصحبه وسلم، آمين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Àlàáfíà Ọlọ́run, orí ajẹ́njẹ́ tán láti ọ̀dọ̀ Ọlọ́run, kó máa bá gbogbo wa gbé níbikíbi tí a ti jọyìn wa láàárọ̀ yìí. Akúọlá jùmọ̀ tèní, a ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé àti láàyè. Àbí Ọlọ́run ọba, ọba alágbára jùlọ, ọba ológo jùlọ, ọba ọlọ́lá jùlọ, Olúwa kó má ṣe jímọ̀ tèní ní ẹyọ kan tó kù tá a ṣe mọ́ láyé o. Ẹ dákun, bí ẹ ṣe ń wọlé sí orí ètò wa láàárọ̀ yìí, mo fẹ́ kí ẹ máa bá mi share ẹ̀. Àwọn Facebook wọ́n ti kọ́kọ́ gbèsè wọn dé láàárọ̀ yìí. Ẹ̀rù tí ẹ wá ń bà wá pé a kí ló dé táàrí live video wọ̀ láàárọ̀ yá, wá rí i pé general problem ni, kì í ṣàwa nìkan. Ajia Zainab, ẹ̀rọ akọ́gbọ́n, Màmá Alufulani nù, ẹ káàbọ̀. Gbogbo yín la kí o, ẹ káàbọ̀ sí orí ètò wa Ọ̀nà Òdodo TV. Ajá Halima oníròdùnú, gbogbo yín la ń kí níbikíbi. Ẹ káàbọ̀ sí orí ètò wa. Olúwa ò ní dójú tì wá. Ọlọ́run kó gbàdúrà wa, kó fi béèrè kálukú wa lé wa lọ́wọ́. Ẹ bá mi share ẹ, ẹ bá mi share ẹ, ẹ bá mi invite àwọn èèyàn wá sórí ẹ. Yunus Abdulrasheed Aliyu Ọlánrewájú, Sayyida Alima Ìlàlẹ̀ Amam, gbogbo yín là ń kí o. Nẹ́tíwọ́ọ̀kì yẹn ò tí ì. Bismillahir Rahmanir Rahim. Nẹ́tíwọ́ọ̀kì yẹn ò tí ì fara dúró dáadáa. Ọláyíwọlá Quadri, Adéjọkẹ́ Ayáọlá, Ojúlárí Àjíyá, Saheed Adéṣọlá, ẹ má bá mi share program yìí. Kí Ọlọ́run jọ nínú àánú ẹ̀ kọ́lọ́ má fi wá sílẹ̀. Hello. Adeleke Mariam Nam, hello. Mo wà lórí program o. Ọlárẹ̀wájú Abdallah, ẹ bá mi share program yìí dáadáa o. Ẹ dákun. Ẹ má. Good. Yeah. Gbogbo ẹni tó ń wò mí káàkiri ayé. Yeah. Ẹ bá mi share program yìí, ẹ bá mi share ẹ, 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 ẹ bá mi share ẹ dáadáa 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 dáadáa, ẹ bá mi share ẹ. Adébáyọ̀ Òjó, Ishaq Muhammad, ẹ bá wa share program yìí, ẹ bá wa share ẹ. Ọlọ́run kò ní fi wá sílẹ̀, kò ní dà wá láàmú. Àchífà Mọ́túnráyọ̀ ìyàwó Ìbàdàn, Ajé Àmọ̀rọ̀díyà Ọlánrewájú, gbogbo yín là ń kí o. Moshood Lawal, Ishaq Muhammad, Murtado Ọmọlára Halima, ẹ bá wa share. Bàbá wa Ọlọ́run tó sìn, ẹ bá wa share. Tinúọlá, gbogbo yín la kí o, ojú òní tì wá.
Lágbára Ọlọ́run. Ojú òní tì wá, ojú òní tì wá, ojú òní tì wá. Síwájú ká tó máa bá ètò lọ, nìkan send ₦5,000 lánàá, owó tá à ń gbà fún ọmọ yẹn. Ẹ dákun torí tọlọ́run, jẹ́ àfa card number lẹ̀. Ọmọ wa tí ó ń lọ sí Canada, Ọlọ́run ṣàánú wa. Rí àwọn òbí ń sọ́fà o, wàláì, àwọn òbí ń sọ́fà gan. Kọ́lọ́run kó má jẹ́ kí wàhálà wa já sásán lórí ọmọ. Wàláì, ẹ ṣáàjọ torí Ọlọ́run, ẹ dákun. Excuse me. Abu Idris, ẹ káàbọ̀. Kọ́ tá à ń sọ nìyẹn. Kọ́lọ́run jọ nínú àánú ẹ̀, kí Ọlọ́run kó má jẹ́ kí wàhálà òbí já sásán lórí ọmọ. Ọlọ́run má jẹ́ kí wàhálà òbí já sásán lórí ọmọ. Ẹ bá mi share program yìí. Àjàó Fatima, Albosairi Tèmídire, Alima Isa, ẹ káàbọ̀. Account number náà la fi kalẹ̀. Ẹ jẹ́ àkọ́kọ́ gbára wa nímọ̀ràn láàárọ̀ yìí síwájú ká tó máa ṣe eléyìí àwọn míì náà tó tún kàn nínú ètò wa. Bisimilahi Rahman Rahim. Gbogbo ẹni tó ń wò wá. Tajudeen Jimoh látàkùrẹ́. Ibu anafsika, dákun lọ ṣe àwárí ara ẹ o, ṣèwádìí nípa ara rẹ o. Wàtọ́lík almutaani, lọ sá fún ọ̀lẹ èèyàn, àkóbá ni ẹ̀dá. Li'annahu lan yadullaka ala alkhair, ala khairin, torí pé ọ̀lẹ ènìyàn kò ní tọ́ka ẹ lọ síbi nǹkan tó dáa. Ṣèwádìí ẹni tí wàá bá rìn, ṣèwádìí ẹni tí wàá fọ̀rọ̀ lọ, ṣèwádìí ẹni tí wàá mú ní ọ̀rẹ́ ayò, ṣèwádìí ẹni tí wàá fi ṣe mẹ́ńtọ̀, ṣèwádìí ẹni tí wàá fi ṣàwòkọ́ṣe. Sá fún ọ̀lẹ olórí burúkú èèyàn, torí pé dàbí mo ṣe dà òun ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú ayé. Má jẹ́ kí wọ́n kó bá ẹ. Ìyẹn jẹ́ ìmọ̀ràn wa alákọ̀ọ́kọ́ fún wa láàárọ̀ yìí. Ọ̀rọ̀ mi ẹlẹ́ẹ̀kejì, wala tudayyi'a al-fursata fama laha min i'adatin. Any opportunity time tó bá ní, bóyá owó ló bá rí opportunity ẹ̀ ní, bóyá ipò kan ló bá rí opportunity ẹ̀ ní, dákun ọmọ ìyá mi, tètè lo time tó níyẹn láti fi dè nǹkan mọ́lẹ̀ o. Ìlú òyìnbó náà ló bá wà ní, ibì kan ló bá wà níbi iṣẹ́ kan ló bá wà ní, tó rí opportunity kan, torí pé tí nǹkan yẹn bá bọ́, má làámì ní àádàtì, básìkò bá lọ mọ́yàn lọ́wọ́, àsìkò yẹn padà wá mọ́ o. Ìgbà ara là á búra o. Àsìkò tó wà nísìnyí, o lè fi rí nǹkan rí ṣe. Àsìkò tó wà nísìnyí, o lè fi rí nǹkan rí dè mọ́lẹ̀. Tí o bá wá lásìkò yẹn rí, ṣé tásìkò yẹn bá wá bọ́ 5 years back, ọdún 5 tá a ti lò sẹ́yìn, kò lè padà mọ́. 2022 ò lè padà mọ́. 2021 kò lè padà mọ́.
January 2023 kò lè padà mọ́. August 2023 kò lè padà mọ́. September 2023 kò lè padà mọ́. Àsìkò tó bá wà yìí, tètè fìdí nǹkan rí mọ́lẹ̀. Kò sẹ́dìgbà tó bá ní 10 billion kó tó nílé, kò sẹ́dìgbà tó bá ní 100 billion kó tó ṣe nǹkan rere. Kádàrá ẹlòmíì tó gbé wá sáyé ni pé díẹ̀díẹ̀ ni ó máa rówó yẹn. Adẹ̀rọ̀ àyíjọ tó bá rí búlọ́ọ̀kù 50,000 rà, tó bá rí yẹ̀pẹ̀ 100,000 rà, tó bá rí sìmẹ́ǹtì 10,000 rà, bí ó ṣe ṣe wẹ́rẹ́ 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 tóun náà fi lè tọ́ka sí nǹkan rẹ̀ tí mo gbé ṣe láyé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá mi kọ́lé kalẹ̀ fáwọn ọmọ ẹ̀. Ìwé ìró bàbá mi kọ́lé kalẹ̀ fáwọn ọmọ ẹ̀. Àwọn máa jogún ilé mẹ́ta, wọ́n á jogún ilé mẹ́rin, wọ́n á jogún ilé márùn-ún. Owó tí bàbá yẹn fi bẹ̀rẹ̀ ọjà lọ́dún náà lọ́hùn-ún ó lè má ju ₦70,000 lọ. Ó dẹ̀ tọ́ àwọn ọmọ níléèwé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀mí wá wà lásìkò wọn lọ́hùn-ún, níjọ́ tó ń rówó yẹn, á ṣe lọ́la, á kọ́lé lọ́la, á ṣe gbá lọ́la, á ralẹ̀ lọ́la. Wọ́n mẹ́lòmíì fọ́ọ̀sì lọ ralẹ̀ ní Kòròdú ni láwọn tá à ń gbé lẹ́kọ̀ọ́. Wọ́n mẹ́lòmíì lọ fọ́ọ̀sì ralẹ̀ níbi kan ni láwọn tá à ń gbé níbi nílùú tàwa wà láyé. Lẹ́ni nísìnyí inú igbó níbẹ̀ lọ́dún tó lọ lọ́hùn láìmọye ọdún yẹn. Àmọ́ nísìn ìlú ti kún bá tó mọ́pọ̀lọpọ̀ ẹlòmíì tí wọ́n fi lè tọ́ka sí pé nǹkan báyìí làwọn ṣe láyé nìyẹn. Wala tudayya al-fursata. Ọláwálé Jájì, kéèyàn má jẹ́ kí àsìkò chance téèyàn bá ní kéèyàn má jẹ́ kó bọ́ mọ́ni lọ́wọ́ o, torí pé fama la min i'adatin, tásìkò yẹn bá lọ kì í padà wá mọ́ o. Wa kun qawiyyal iman, ìmọ̀ràn mi ẹlẹ́ẹ̀kẹta, kun qawiyyal iman, gbogbo ẹni tó ń gbọ́ mi láyé lẹ́ni, jẹ́ kí ìgbàgbọ́ rẹ kó dúró dáadáa o. Wa qawiyyal qalbi, jẹ́ kí ọkàn rẹ kó dúró dáadáa, ìgbàgbọ́ nínú Ọlọ́run ọba rẹ jù dúró dáadáa o. Fahaza alfina, sórí ilé ayé tá n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí, mashmulun bi zawajir, ayé kún fún ọ̀pọ̀lọpọ̀ challenges oríṣiríṣi ni. Tí n bá ṣe aṣọ tèmi hàn ẹ́ bí nǹkan báyìí ló ń dà mí láàmú. Tí n bá ṣe aṣọ tèmi hàn ẹ́ bí nǹkan báyìí ló ń dà mí láàmú. Wàláì, tẹ́lómi bá ṣí tiẹ̀, wàá rí tiẹ̀ lágbára. Ọláwálé Jájì, ẹ ṣe háì sí mi lórí 08033512189. Màá wá fi nọ́mbà mi pè é, 08033512189. Ẹ ṣe háì sí mi níbẹ̀. Sórí ìgbàgbọ́ rẹ, ìgbàgbọ́ rẹ, jẹ́ kí ìgbàgbọ́ rẹ dúró déédéé, jẹ́ kí ọkàn rẹ dúró déédéé. Ayé kún fàdánwò, bó o bá ti ń kó nu challenges kan ló tó máa wọ̀ míì. Àdánwò ẹlòmíì ní sí bí ó ṣe travel out ni ó máa wá. Àdánwò ẹlòmíì ní sí bí ó ṣe rí lẹ́gbà ni ó máa wá. Àdánwò ẹlòmíì ní sí gbèsè ló jẹ. Àdánwò ẹlòmíì bí ó ṣe ríwèé ìgbélú ni ó máa wá. Ẹni tí àdánwò ti tiẹ̀, problem ti tiẹ̀ bí ó ṣe travel, òun kò tí ì sáré bí ó ṣe gbàwé ìlú o, àní kóun tiẹ̀ kúrò Nàìjíríà kóun dé ìlú kan. Àwọn kan tí wá wá lu yẹn, àdánwò tí wọ́n eré tí wọ́n táwọn sáré pé bó lèmi náà ṣe dánmọ́ onílùú. Kún kọ̀wé yàl ìmán, ọmọ ìyá mi, jẹ́ kí ìgbàgbọ́ rẹ dúró dáadáa. Wa qawiyyal qalbi, jẹ́ kí ọkàn rẹ kó dúró dáadáa. Fahazal fina, sórí fídíì ayé tá a jọ èmi àti ẹ̀yìn, mọ̀ṣúmọ́lò bíi zawajir, Àwọn tó fẹ́ fún ẹ ní, tó fẹ́ jẹ́ kó ní injury, àwọn náà pọ̀ láyé. Ìwọ wà lórí field, òun shine, òun play bọ́ọ̀lù lọ, òun gé wọn lọ, gé wọn lọ. Àwọn opponent tó fẹ́ jẹ́ kó ní injury, àwọn lábínú ẹni, àwọn lónílára, àwọn nìkà, àwọn labatẹnijẹ́, àwọn ní asọ̀rọ̀ ẹni lẹ́yìn láì dá. Tajudeen Jimoh ó ní, "I need American visa with my money." Ibi yìí ṣe embassy. Èmi tó ń bá sọ̀rọ̀ gan-an, wọ́n ti kọ petition lèmi lórí pé terrorist ni mí l'Amẹ́ríkà. Àdánwò kan, ara àdánwò kan náà nù. Àdánwò tí wọ́n níṣe ni pé ìwọ lówó lọ́wọ́ níṣẹ́ tó fẹ́ fi lọ Amẹ́ríkà pẹ̀lú owó títí ẹ, o mọ̀nà tó gbé gbà. Allah ṣọ́ra yé mọ̀ṣúmọ́ olóhùn bíi zawaji. Ayé kún fún oríṣiríṣi challenges. Gbọ́, tó bá ti nígbàgbọ́ nínú Ọlọ́run, tó bá ti nígbàgbọ́ nínú Ọlọ́run, tó nígbàgbọ́ nínú Ọlọ́run, tọkàn rẹ dúró déédéé nínú Ọlọ́run, kò sí bí challenges ṣe lè pọ̀ fún ọ tó láyé, wàá padà borí ẹ̀ náà ní. Kó ń kọ̀wé iyal kọlbi wà kọ̀wé iyal iman wà kọ̀wé iyal kọlbi. Mú wa lórí program. Jẹ́ kí gbàgbọ́ rẹ dúró déédéé. Jẹ́ kí gbàgbọ́ rẹ dúró dáadáa. Gbogbo ẹni tó ń gbọ́ mi láyé lénìí. Aleykum salam. Alhaji Hasan wo? Ògúnlẹ̀yẹ. Ọlọ́pàá. Ọlọ́pàá àbí? Ah, ok, èèyàn mi ni wọ́n. Wọ́n ti sọ pé wàá pè mí. Jẹ́ kí n ṣe tán, mo wà lórí program ń sìn. I will call you back. Yeah. Ìgbà tó ti ń pè mí tí mi ti gbágbó yẹn, wàá ti text mi. Ẹ̀ẹ́, nígbà tó ti wá text mi yẹn ń sìn, wàá rí pé fúnra ara mi ni mo pè padà. Good of you. Wàá pè ẹ́. Yeah. Now, mi ò mọ̀ bóyá mo ń communicate o. Lẹ́yìn èèyàn mi ń gbọ́ mi. Kún kọ̀wéyà kọ́lbì, kọ̀wéyà lè iman. Jẹ́ kí gbàgbọ́ rẹ dúró sórí àdánwò tó wà lọ́wọ́lọ́wọ́ tó ń fèsì lọ́wọ́lọ́wọ́ yẹn, ó wà ní yóò lọ. Àdánwò tó ń fèsì lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, ó wà ní yóò lọ. Kò ní máa bẹ́ ẹgbẹ́ lọ gbére. Wàláì, kò ní máa bá ẹgbẹ́ lọ gbére. Mọ́ wá torí pé ó wá ní challenges kó wá rẹ́ nìkan bí ọ̀tá. Ẹnìkan send message sí mi lọ́jọ́ kan. Òun ti ń send message yẹn tipẹ́ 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 lórí WhatsApp. Ó rí ọmọ òun, ọmọ òun sick, ọmọ òun ṣe gbá. Èmi ò mọ̀. Èmi ò mọ̀. Mo sọ èrò tó ń send message sórí WhatsApp pọ̀. Ẹ̀yin yẹn máa gbọ́ o. Ó wá send message, ó rí ọmọ òun o, ọmọ òun ṣe gbá o, ọmọ òun ṣàwó kíní kan. Èmi ò mọ̀. Àáfàá ni bọ̀bọ́ náà lọ́dún náà, ẹni tó bá rántí case yẹn. Ọmọ yẹn wá kú. Ọ̀tọ̀ làwọn tó ń ka WhatsApp message. Ìgbà tọmọ yẹn wá kú, ó wá send messages sórí WhatsApp yẹn, ó wá ṣẹ̀yà láyà ìpè fún mi.
Àwọn tó wá wá tó wà ní department WhatsApp, òun ló wá rí message yẹn. Ó wá sọ fún mi pé òun máa gba message kan láàárọ̀ yìí báyìí báyìí báyìí. Mo wá go through gbogbo tó ti ń kọ́ bọ̀ tipẹ́ tẹ́lẹ̀ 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 orí ọmọ òun, ọmọ òun fapá ṣèṣe kìnnì kan ṣe kìnnì kan, kìnnì kan ṣe kìnnì kan, kìnnì kan, títí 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 nìrúmọ̀. Ó wá ṣẹ́ ìpè yẹn. Mo wá ní ẹ pé nọ́mbà rẹ̀. Wọ́n wá pe nọ́mbà bọ̀bọ̀ náà, bọ̀bọ̀ àfa yẹn. Ó dẹ̀ gbé. Wọ́n wá ní kó hold on fún mi. Wọ́n ní, "Àfa, salamu alaykum." Ó dẹ̀ dáhùn. Wọ́n ní, "Wáyé, kí ló wá fa ìpè?" Ẹ òun máa ṣe pé òun ọmọ òun tó ń sọ̀rọ̀ kíní kan. Mo ní sẹ́yìn mo wá pọ̀ ọmọ rẹ ni. Ah, oríṣiríṣi màá ní, oríṣiríṣi màá ní frustration lé ayé yìí o. Jọ ṣẹ́mi ni mo wá pa ọmọ rẹ ni? Ah, àbẹ́yẹ yẹn wá gbà mí. Mo wá gbé message yẹn wá sórí program. Mo tún wá pè lórí program, àwọn èèyàn wá gbọ́ báyìí. Wàá wá torí pé o ní issue, o ní problem, wàá máa fi àìtà, wàá máa fi ìkanra mú ajé. Ṣé mi tó ń pè, tó ń bá sọ̀rọ̀, ṣé mi ò ní problem tèmi? Ẹ jọ̀ọ́, ta ni ń bẹ láyé tí ò ní problem tiẹ̀? Àwọn èèyàn wá wọn ní èpè lọ́jọ́ yẹn, lóríṣiríṣi àwọn ìpè táwọn èèyàn náà wá send sóun náà fúnra rẹ̀. Ah. Ah. Kọ́lọ̀ wọn lọ́jọ́ ìní kó ṣàánú wa. A máa gbé èèyàn wá bí ó fẹ́ ra ticket, ó fẹ́ ra gbọ́, ó fẹ́ ra wò. Ẹjọ́ sáwọn tó ń fún wa lówó yẹn, ṣé kálukú náà ní tó lè fowó ṣe ni? Ṣé bí kálukú náà ń ginra náà ni pé ókè o, jẹ́ kémi náà ṣiṣẹ́ Ọlọ́run níbí, kémi náà rí, kémi náà kí n lè ráàánú gbà. Kún kọ̀wé yàl kọ́lbì, kún kọ̀wé yàl ìmán. Dákun, jẹ́ kí ìgbàgbọ́ rẹ dúró dáadáa. Ah, ẹnìkan ń pè mí lórí fídíò, mo dẹ̀ wà lórí program. Kò sẹ́ni tí ń bẹ láyé kò sẹ́ni náà tí ń bẹ láyé tí ò má ní tiẹ̀ o. Kò sẹ́ni náà tí ń bẹ láyé tí ò má ní tiẹ̀ o. Check kìíní ẹ̀, mo ti send. Ṣé wọ́n ló ń pè mí lórí ẹ̀ ló ń pè mí lórí Airtel ní sìn? Mo ń ṣe program lọ́wọ́. Mo ti send ẹ̀ sí ẹ, mo fi MTN mi send ẹ̀ sí ẹ. Yeah, good. Fàázàlfínà òòrá yìí tán bẹ́ẹ̀ yìí pápá ni o, mọ̀ṣúmọ́ ló bí zawaji, ó kún fún oríṣiríṣi àwọn challenges. Ìmọ̀ràn mi ẹlẹ́ẹ̀kẹta, wala tuakhiri taubata, má sọ pé wàá túbá lọ́la, wàá ronú pé wàdà lọ́la o. Fa inna ruhaka wadi'atun, ẹ̀mí rẹ wọ́n ya ẹni o, ẹ̀mí rẹ wọ́n ya ẹni o. Ẹni tí ó dọ̀la ọlọ́mọ o. Tó bá rí wípé olọ́nà kàbọ́nà kejì tó ń gbà tó fi ń dẹ́ṣẹ̀ sọ́lọ́run, tètè tọrọ àforíjì o. Lórí Ọlọ́run ló mẹni tí ó dọ̀la o. Kọ́lọ́run má pa gbogbo wa báyìí o.
Wala tarkabul maasi, má máa gbé ẹ̀ṣẹ̀ lórí ẹ̀ṣẹ̀ mọ́. Fa innaha tuzillu naam. Bẹ́ṣẹ̀ bá pọ̀jù fún yàn, ń máa ń lé orí Ọlọ́run dànù nínú ayé yàn ni. Bí ẹ̀ṣẹ̀ bá ti pọ̀jù fún yàn, ó máa ń lé orí Ọlọ́run sá fún yàn ni. Ọlọ́run má jẹ́ kó rí sá fún wa. Ọlá títóbi Ọlọ́run. Ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀. Gbẹ̀yìn olóríire èèyàn, gbẹ̀yìn alálùbáríkà, gbogbo yín la kí o. Ah, okay. Ẹ jọ, gbogbo ẹni tó ń gbọ́ mi, mo fẹ́ make announcement kan, ẹ má bínú o. Àmọ́ síwájú kí n tó make announcement yẹn, ẹ jẹ́ n sáré pé ẹni yìí, ẹ jẹ́ kí n pè é. Ẹ bá mi share program yẹn jọ. Bájíò, wọ́n sẹ́ẹ̀dì nọ́mbà rẹ̀ sí mi láàárọ̀ yìí o. Bọ̀dá Bájíò, ẹ̀gbọ́n Abẹ̀bẹ́tò, a ti pè ya ta lọ́lọ́run sórí program lánàá, a gbọ́dọ̀ pè yín náà o. Bọ̀dá Bájíò, ẹgbẹ́ aago yín o. Bismillah. Bàjíò ọmọ ìtàló, Bàjíò gbágó ẹ. Tó. Bàjíò gbágó. Announcement tí mo fẹ́ make. Ẹ̀yin tẹ́ bá jẹ́ olólùfẹ́ Ta lọ́lọ́run, tẹ́ ń pariwo pé nífẹ̀ẹ́ rẹ̀, ok, tẹ́ ń pariwo pé nífẹ̀ẹ́ rẹ̀, ẹ jọ̀ọ́, ẹ chat mi lórí WhatsApp 08033512189. Àwọn kò ṣètò wa fọlọ́run. Bá wù yín ẹ gbọ́, ó bá wù yín ẹ gbà. Mọ́ ṣáàkìrà báyìí mọ̀ nǹkan fúra, mọ́ ṣáàkìrà báyìí mọ̀ nǹkan fúra. Tó Bájí ò gbágo, Bájí ò ti travel o. Bájí ò, ẹ̀mẹ́ta láti pè é báyìí o.
Hello?
Bájí o.
Hello.
Salamu aleykum, àbí Bájí ò kọ́ là ń bá sọ̀rọ̀ yìí ni?
Wa alaikum assalam. Hello.
Hello, bọ̀dá Múmi ní iṣẹ́ yìí là ń bá sọ̀rọ̀.
Ah, hello, mi ò gbọ́ ẹ bá ẹ pẹ́ fún yín ọ̀dà o.
Ah, network dẹ̀ mi ń gbọ́ yín o. Ṣẹ́yìn ni mò ń bá sọ̀rọ̀? Alhaji Alifulani lórúkọ mi.
Ah, Alhaji, sàmú àlékún, èmi ni mo àbúrò mi bá sọ̀rọ̀ ọ̀sà.
Ṣé dáadáa lẹ́wà sá?
Dáadáa mi sà, dúpẹ́ sà.
Wọ́n ṣe send nọ́mbà yín sí mi láàárọ̀ yìí ni.
Dá.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ send nọ́mbà yín sí mi láàárọ̀ yìí níṣẹ́.
Ó fa, okay sir, okay sir, okay sir.
Tọ́ ẹ kú ètò, Ọlọ́run á kó wa yọ.
Àmín sir, àmín sir.
Ẹ̀yin ni ẹ̀yin lólórí ẹbí àwọn Ta lọ́lọ́run?
Bẹ́ẹ̀ ni sir, èmi lórí ẹbí wọn sir.
Okay. Mo pe màmá Ta lọ́lọ́run sórí prógráàmù lánàá.
Bẹ́ẹ̀ ni, mo gbọ́ program yẹn.
Ẹ̀yin náà gbọ́?
Bẹ́ẹ̀ ni sir.
Wọ́n dẹ̀ fi àwọn allegation kankan yìí.
Bẹ́ẹ̀ ni sir, mo gbọ́ gbẹ̀.
Gẹ́gẹ́ bí olórí ẹbí.
Hello?
Gẹ́gẹ́ bí olórí ẹbí.
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yín.
Okay sir, mo gbọ́ sir.
Màmá Ta lọ́lọ́run, báwo náà ṣe jẹ́ sí yín? Ipò wo náà wà sí yín?
Ìyá wa ni.
Ipò ìyá?
Ìyá wa ni wọ́n sir.
Màmá yín ni wọ́n?
Bẹ́ẹ̀ ni sir.
Tó ń já sí pé ìyàwó bàbá ẹni, ìyá ẹni ni.
Mo ti rí nìyẹn sir.
Ẹ wá jọ torí tọlọ́hun, gbogbo ohun tó bá léwu kó wà láàrin ẹ̀yin àti màmá yẹn,
Okay sir.
ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ wọlá Ọlọ́run, ẹ jẹ́ kí gbogbo yẹn parí o.
Ẹ salamu alaikum sir.
Ẹ máa gbọ́, mo mọ̀, ẹ máa ní sùúrù, ẹ máa sọ̀rọ̀, máa fún yín láàyè ẹ sọ̀rọ̀. Mo mọ̀ yí pé family, mo mọ̀, máa fún yín láàyè, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀.
Okay sir.
Mo mọ̀ yí pé family issue ó wà láàrin yín, ṣe understand?
Okay sir.
Tọrọ Ta lọ́lọ́run ò bá kúkú ṣẹlẹ̀, a lè máa tan tọ́ọ̀ṣì ká máa wo tó ń ṣẹlẹ̀ nínú ẹbí yín.
Bẹ́ẹ̀ ni sir.
Torí pé kò sẹ́bí kan tí ń bẹ láyé tí ò má ní tiẹ̀ lára.
Ó ti rí nìyẹn sir.
Aha. Gbogbo ohun tó bá léwu kó wà ń bẹ́ẹ̀, ẹ pa àwọn àgbàlagbà láàrin inú ilé, láàrin ẹbí, ẹ yanjú ẹ, ẹ wọlá Ọlọ́run. Gbogbo ẹ̀dá tí okùn ẹbí bá tọwọ́ ẹ̀ já, gẹ́gẹ́ bí Ànábì ṣe sọ fún wa, sallallahu alayhi wa sallam, àti rálì jánà rẹ̀ yóò nira o.
Hello?
Ẹ wá sọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ nísìnyí.
Okay sir. Salamu alaikum sir.
Salam.
Bẹ́ẹ̀ rí, àwa ò bá wọn jà rárá.
Ẹ̀yin mélòó?
Gbogbo ẹbí pátápátá, gbogbo ẹbí. Lẹ́yìn àwọn egun tí wọ́n nìkan ni wọ́n dára wọn yàtọ̀ tọ̀ díẹ̀. Ṣùgbọ́n àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìpín ẹnu àwọn gbogbo wọn àti ọmọ kan nínú ọmọ wọn tó sì wà pẹ̀lú wa. Tó yẹ pé tá à ń sọ yé. Ìtawà ń sọ fún ọ ní pé kí wọ́n má ba ayé àwọn ọmọ wọn jẹ́, kò kìí ṣe torí ìgbàgbọ́. Nítorí wọ́n tẹ̀ wá, ṣùgbọ́n ẹ̀sẹ̀ tí wọ́n tẹ̀ wá yẹn, àwọn òṣèlú rẹ̀ fi ṣèbínú. Ìtàtà bá wọn jà ní pé ẹ fẹ́ ba ayé àwọn ọmọ jẹ́ fún àwa. Ó kọ kan ìsìnkú, ó kọ àbáyé ìsìnkú wa pọ̀, àlè rí yọ kúrò. Lẹ́yìn náà báwo ní ìṣe, wọ́n sọ fún yín pé àwọn tó máa mẹ́fà fún bàbá wa. Ní àwọn mẹ́fà yẹn, ọkùnrin mẹ́rin, obìnrin méjì. Ọkùnrin mẹ́ta ló ti wá wọgbó lọ báyìí.
Ọlọ́run ó dá wọn padà.
Ètò jáde fẹ́ ètò jáde kan wọn Abubakar, ìyẹn ń ṣe yahoo. Pariwo títí pé ah, kò dáa, ẹ má ẹ ọmọ tẹ̀ ń bá wọn láyé ọ̀dà.
Bọ̀dá Mọ́mìnì.
Dá.
Ṣẹ́rí gbogbo yẹn, Ọlọ́run ó yanjú ẹ̀, ọ̀rọ̀ nu lẹ́nu.
Àmì dá ọ náà mo sọ wípé ẹ táwa bá wọn jẹ́ àbúkù kì í ṣe torí nǹkan kan, torí ara wọn náà ní o, torí ara wọn ní o.
Ọlọ́run á ṣàánú wa lágbára Ọlọ́run.
Kí Ọlọ́run bá kí wọ́n bá orí àwọn ọmọ jẹ́ fún wa ní o, kò sí nǹkan kan o.
Ọlọ́run á ṣàánú wa.
Wọ́n wá rí àwọn àgbàlagbà tẹ wá ní ká pé ibi tí wàhálà ti dé gan nìyẹn. Gbogbo àwọn tó já gbà tẹnu wọn tọrọ, wọn ti kú tán. Kẹ́kọ̀ọ́ tó mọ ẹkùnrin àbí lórí ẹbí ẹ̀rí tó nǹkan yẹn fún yáì. Mélòó lè ní tí wọ́n kúrò àbí lórí ẹbí. Àwọn tó jágbàlagbà tẹnu wọn tọrọ, wọn ti kú tán. Ẹni tó jágbàlagbà tó kù, ẹnu rẹ̀ ọ̀ká ìyá wa. Kò tí ẹ̀ lè bá wọn sọ̀rọ̀, wọn lè gbọ́. Ìṣòro ta ní gan nìyẹn. Ìṣòro ta ní nìyẹn.
Ọlọ́run á ṣàánú wa.
À ń bẹ náà, kọ́lọ́wọ́ bá kọ́lọ́wọ́ má jẹ́ kọ́kọ́ kó tó yé wọn.
Ọlọ́run á ṣàánú, Ọlọ́run á ṣàánú, Ọlọ́run á ṣàánú. But ẹ bájí ò lẹ́ ń jẹ́, ṣé ń gbá bọ́ọ̀lù ni?
Nígbà tá a wà ní sùkúl kékeré, àwa kéékèèké ni.
Ok, Bájí Romario Bebeto. But ẹ̀yin náà, wọ́n lẹ̀ kírun, wọ́n lẹ̀ kàn máa jẹ búrẹ́dì káàkiri nínú ilé tó bá ti ń ṣe Ramadan ni.
Ẹ kò yé wọn ni.
Níbo lẹ ti ń kí? Sámọ̀ lẹ ti ń kí?
Èmi tẹ́ wo ìmùkà kò kí ebi wọn kàn jẹ́ lẹ́nu ìlànà mùkàdámù ni mí.
Ah, mukadamu, Ṣé ìdí mi ń bí èrò kọ́ lọ́wọ́ yín? Ẹ bá jẹ́ ṣéwù, ẹ bá jẹ́ mukadam, ṣé mukadam tẹ jẹ́ yẹn ló wá ní kẹ́ má kírun? Àbẹ́yìn kírun pẹ̀lú àwọn màláíkà? Wàlámùyà lámù àní òsọ́lì ìbímọ kata.
Mò ń kírun.
Àbí maka lẹ ti máa ń kí?
Ẹ̀lú dà.
Mo wà pẹ̀lú yín o.
Ọlọ́run mo sì ń kírun mi fún. Ọlọ́run tí mò ń kírun fún, ọmọ tí mò ń kírun fún.
Àbí ókè ẹ igbá àwẹ̀ náà.
Gbàwẹ̀ fún ọmọ tí mò ń gbàwẹ̀ fún. Gbogbo ọba wa níjọ́ ìgbéyàwó rẹ̀ kí a mọ̀. Tọ́lọ́ máa ti kílé àbí pé mo kírun, mo gbàwẹ̀ ẹ̀kọ́ tọ́lẹ̀ àbílì ìjọ yẹn.
Lámúyà lámù àní òsọ́lì ìbímọ tó gbogbo ẹ̀ jùlọ. Ẹ bọ̀dá Mumini, ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ Ọlọ́run ó yọjú gbogbo àwọn ọ̀rọ̀ yìí.
Àmín, àmín, àti àdúpẹ́ lọ́wọ́ yín, ìgbà yẹn kí wọ́n dúpẹ́ ni.
Ọlọ́run ó yanjú gbogbo ẹ̀. Ọlọ́run á yanjú gbogbo ẹ̀. Ẹ dákun. Ẹlẹ́ẹ̀kejì, ìjọba ẹ máa ń bọ̀ ńlọrin fún ta lọ́lọ́run, ẹ gbọ́dọ̀ tẹ̀lé wọn wá o.
Màá tẹ̀lé wọn, àwọn èmi ò sọ pé mi ò tẹ̀lé wọn.
Ẹ ṣe bẹ́ẹ̀ mọ̀nà lọ́rin.
Àwọn ní ara wọn ò yá láti wá bá wa.
Ṣé bẹ́ẹ̀ mọ̀nà lọ́rin?
Àwọn ọ̀dọ́ pé dá.
Ṣé bẹ́ẹ̀ sá mọ̀nà lọ́rin?
Ọmọdé lọ́rìn.
Ẹ tó bá ti dọ̀ǹdì 19, ẹ̀yin náà wá sí lọ́rin, ẹ gbọ́dọ̀ wá o. Gẹ́gẹ́ bí bàtẹ́ láwọn gbogbo àwọn olórí ẹbí ti kú tán báyìí, ẹ̀yin náà sì lẹ́sà tún wá wá, ẹ̀yin lẹ́kùn lólórí ẹbí. Ọlọ́run á yọjú ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ dákun, ẹ má bá màmá jà mọ́, ẹ má bá màmá jà mọ́, ẹ dákun torí Ọlọ́run.
Àbá wọn ja ìjà kẹ̀.
Ẹ má bá ẹ já wo.
Láyé bá ń jà ní inú ilé ilé ògùn náà ń jà lórí afẹ́fẹ́ ìjọba yẹn kó bẹ̀rẹ̀ láti jà lórí ilé ìlú ilé bá sọ̀rọ̀ ní.
Ẹ ṣàjọ, ṣé inú ilé kan náà lẹ́jọ́ ń gbé ni?
Bẹ́ẹ̀ ni, àti darí láàárọ̀ yìí.
Ẹ kẹ́ ibì kan náà ni gbogbo yín jọ ń gbé?
Dá.
Ibì kan gbogbo.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ náà ta Ọlọ́run náà ń gbé kó tó di kó lọ sí tọ́lọ̀ yìí ní kàlà gbé ń gbé.
Ókè, ta lọ́lọ́ náà, ilé bàbá yín náà gbogbo yín jọ ń gbé?
Ibẹ̀ gbogbo wa ń gbé lẹ́yìn àwọn ọmọ, lẹ́yìn àwọn ìtọ́ àbúrò wa tí wọ́n ti kọ́lé, tí wọ́n ti táwọn ti kúrò lọ sí kọ́ lọ sí ilé wọn. Àyíkó tàbí kọ́ ní ìdílé bàbá wa là ń gbé.
Ìyá ìyá ìyá.
Ẹgbẹ́ ògùn lẹ́yìn nígbà tí ta Ọlọ́run kó àti tó wà yìí, ṣe tá a sọ fún ìyá tí wọ́n ń ṣe bí innocent yẹn ni àwọn ń ṣẹ̀ tẹ́tẹ̀lẹ̀ wá gbó ìyàwó ta Ọlọ́run kúrò ní ọlọ́pàá lẹ́kọ̀ọ́ tí a sì ṣe bí innocent pé òun ọ̀bá wọn tètè ṣe.
Ok, ẹ wo, Ọlọ́run yanjú gbogbo yẹn. Ṣe é rí?
Àmín, àmín, àmín.
Èmi ní information tèmi fẹ́ fún yín. Ṣe understand? Ọlọ́run aṣàánú ẹ̀yin.
Àmín sà.
Màmá ta lọ́lọ́run, tẹ́ bá ti jọ wà papọ̀, ṣe ẹ lè rí wọn sìn?
Hello?
Ṣe ẹ lè rí màmá ta lọ́lọ́run sìn?
Ah, mi ò gbọ́ sẹ́sẹ̀ dáadáa mọ́.
Ṣé ẹ lè rí màmá ta lọ́lọ́run bẹ́ẹ̀ ṣe wà lórí aago yìí? Ṣé ẹ lè rí wọn nísìn?
Ah, mi ò lè rí wọn báyìí dúró mọ́ wà báyìí tó bí ìpamọ́ mi.
Tẹ́yìn àti wọn bá ti jọ wà papọ̀, ẹ jọ pè mí, ẹ̀yin méjèèjì, ẹ jọ pè mí ní nǹkan tó máa wúlò fún yín. Ẹ jọ pè mí. Ok.
Pè mí láti
Ẹ jọ pè mí o.
Ìyẹn ò pè mí láti ṣá. Wọ́n ti délé mi, bàbá lọ bá wọn, bá pẹ́ bàbá pẹ́.
Ẹ pè mí kí n gbá ìwé ìsàn lórí aago báyìí. Ọlọ́run á ṣàánú wa o. Kò sí wàhálà, kò sí wàhálà. Mo fẹ́ bá ẹ̀yin méjèèjì sọ̀rọ̀. Ọlọ́run á gbà fún wa. Tó gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ olólùfẹ́ Ta lọ́lọ́run, tẹ́ wà lórí kíní wa, tẹ́ ń bẹ̀bẹ̀ fún, ẹ bá mi chat lórí WhatsApp 08033512189. Announcement mo fẹ́ make náà nìyẹn o. Ọlọ́run, excuse me, kó má ṣe ọ̀rọ̀ wa ní from fry pan to fire, from fry pan to fire. Gbogbo ní tó bá wù kó wà ń bẹ̀, Ọlọ́run á ṣe kíni, á kó wa yọ. Màmá Ta lọ́lọ́run, gbogbo ẹbí Ta lọ́lọ́run, ẹ fi ra yín ṣọ̀kan, ra yín ṣọ̀kan. Kọlọ́run ẹ má jẹ́ kókun ẹbí kó tọwọ́ yín já, ẹ má jẹ́ kókun ẹbí tọwọ́ yín já o. Ọba tó ní àánú lọ́dọ̀ á ṣe ojú àánú ẹ̀, á ṣì wò wá. Ọlọ́run ò ní dà wá láàmú. Ọlá títóbi Ọlọ́run fúnra rẹ̀, ọlá agbára ẹ̀. Ṣé wàá rí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin mùsùlùmí, mo fẹ́ bẹ̀bẹ̀ kan. Ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ rí, anybody tẹ́ bá rí tó bá ń ṣe fídíò tí ì ṣe ẹlẹ́sìn wa, tí ò kì í ṣe ẹlẹ́sìn wa, tó bá wá ń bú wa àbí tó ń sọ̀rọ̀ òdì sí wa, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má listen sí wọn.
Ẹ mọ̀ dí tá a bá ní ká máa listen sí wọn, ní tó wà ńlẹ̀ fọmọ yẹn pọ̀, ní tó wà ńlẹ̀ fọmọ yẹn ó pọ̀. Tá a bá ní kíkiní yẹn ká máa listen sí wọn, á máa bà nǹkan jẹ́. Èmi kọ́ ni ta lọ́lọ́run ṣe o, bọ̀tọ̀ tó ṣẹ̀ mí, torí ẹni bá ti ṣe Islam, tó o bá kí n sọ máa lè Islam, ẹnìyẹn ṣẹ̀ ẹ́. Ó lè kò defame èmi, kò defame Ahmed Ọlánrewájú Alfulani, kò defame mi. Tó bá defame mi, mo lè forúkọ mi competition, mo lè forúkọ mi competition lé lórí. Ẹ̀yin náà kú máa tọ́ competition lé lórí. Àlefò òkúta gidi, Afálàbíbù Lágbàjì àti èyí tó ń bàjọba fà tìyé. Ó ní wípé issue tàwa ń bẹ̀ ń sìn ni pé à ń defend Islam, which is tá kì í sọmọ àlè mùsùlùmí. Tẹ́ bá ní kẹ́ máa wo títí gbogbo àwọn eléyìí, àwọn aláṣọ kan, aláṣọ pípọ́n bí àparò, tẹ́ ẹ bá ń wo tiwọn yẹn, ọmọ yẹn ló máa suffer. Ẹjẹ́ a máa fa kóòtù lọ, ẹjẹ́ a máa fa case lọ, àjọ máa fà á lọ ní a nígbà ẹjẹ́ ló bá sọ yẹn. Ẹnu lásán ni o, ẹnu lásán ni o. Àkóbá ńlá ní fọmọ yẹn. Yorùbá dẹ̀ máa ń sọ̀rọ̀, wọ́n ní ẹni tó wà lẹ́wọ̀n ọmọ ẹni tó ń ṣe tòun. Ìmọ̀ bóyá àwọn èèyàn get me right, bóyá wọ́n understand tí mò ń sọ. Ẹ má listen sáwọn yẹn. Any bad comment, any comment tí ò bá ti dá, ẹ má listen sáwọn yẹn. Ẹ ṣàfihàn lẹ̀, ẹ jẹ́ káwa ṣe tiwa fọlọ́hún. Ọlọ́run lọ́jọ́ yìí ni kó gbàdúrà wa. Ọlọ́run wa gbàdúrà wa, yọ́nú sí wa. Ẹ mọ̀ yìí pé Yorùbá máa ń sọ̀rọ̀, wọn ní ẹni tó bá ju ni lọ, ó lè ju nínú kọ́ ló má jà sọnù tọmọtọmọ. Ẹ wo tìyá yẹn, even bí ìyá yẹn bá níwà kan tọ́lọ̀ wa ń torí ẹ̀ dáṣẹ̀ rí àfọmọ ẹ̀ yìí, ẹja àtúnwò tọ́lọ̀ mọ́ ya yẹn lára. Mi ò níyà yẹn níwà o, mi ò níyà yẹn níwà kan tó burú o. Mo sọ bò ní pé even kí ìyá yẹn níwà kan tọ́lọ̀ ń torí ẹ̀ jẹ ọmọ ẹ̀ níyà yìí, ẹja wa wo tọ́lọ̀ wọn bá gangan káwo mọ́ ya yẹn lára. Kò sẹ́ni tọ́mọ ẹ̀ tá wà ní irú condition báyẹn tá wà fọwọ́ lẹ́rán wo bó bá ṣe lè rí kó já sí jàre náà o. Irú ẹni bí òkè ṣàbíamọ́ ni. Wọ́n lè ti promise ìyá yẹn ní heaven and earth, á ṣe gba àṣàwọ̀ kí àwọn àwọ̀ pé gbogbo promise yìí náà òun lórí bó ṣe ń lọ yìí, nǹkan yìí ń worst sí i. Tó bá dẹ̀ ti bẹ̀rẹ̀ hearing, tó di pọ́n gbé projector wá sí court, tó ń play gbogbo fídíò ẹ̀ tó ṣe tó ṣe tó ṣe tó ṣe tó ṣe tó ṣe tó ṣe, nǹkan máa worst sí ni, wọ́n máa worst sí ni. Stand. Kọ́lọ́n kó gbàdúrà wa àtẹ̀mí àti ẹ̀ àní fẹ́ràn ló gbà tó ẹgbẹ́ lóòótọ́ ló bá fẹ́ràn ta lọ́lọ́run. Mo tún tún sọ, chat mi lórí WhatsApp 0033512 189. Kálọ́n kó ṣàánú. Ọlọ́run á gbàdúrà wa o, Ọlọ́run á yọ́nú sí wa o, Ọlọ́run á dúró tì wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o tẹ́ join wa láàárọ̀ yẹ. Dákun, ọmọ wa tí ó gba Canada visa, ọmọ wa tó gba Canada visa, a dúpẹ́ púpọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dìde ìrànlọ́wọ́ sọ́mọ náà. Èní ló yẹ kó lọ Canada, tí ò bá ti lọ lé ní ògbúdọ̀ lọ ní Monday. Ẹ dákun, a dẹ̀ need 1.3 million, a dẹ̀ ṣẹ̀ṣẹ̀ rí 235,000, 235,000 lárí. Ẹnìkan ti send 5,000 sí Hamidu olówó jọyìn, ó di 240,000. Ẹ dákun.
Kò sí iye tó kéré, 2075440558, UBA Bank. Àṣàbí Ìbàdàn ní London, yeah, good. Nínú àwọn tó win ilẹ̀ wa lórí Facebook nìyẹn, àbí lórí TikTok dẹ̀ ní, lórí TikTok ló ti win nínú Ramadan, ó ti wá gba deed of agreement yẹn. Ọlọ́run á gbàdúrà wa, yọ́nú sí wa. Ẹ jẹ́ àpàdé lálẹ́ lágbára tọ́lọ́run, ká múra ká lọ kí jumat lásìkò jumat bá tó. Ọlọ́run gbà lẹ́sìn lọ́wọ́ wa, inú wa dùn, ara wa yá, ìdààmú kò ní í jẹ́ tiwa, ẹkún ò ní bá wa o. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin, AlhamduliLlahi rabbil alamin.